Ẹ̀yin ni the worst Ààrẹ Ọ̀nà Kakanfò in the history of Yorùbá land. Ó yá, ó yá, ó yá, nǹkan tó bá wù yẹn lọ ṣe. Ó yá, Sunday Igboho lọ original Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó yá, Sunday Igboho lọ original Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó wá pé nǹkan tó ń bí yín nínú nìyẹn, ipò yín yẹn, àwa àwọn tó wà ń gbòòrò náà máa sọ pé òkè ẹni tó merit ẹ̀ lélẹ̀. Ó yá, ẹ̀ merit ẹ̀, ẹ bá ẹ̀ ń vi ẹ̀ látẹ̀ ní dọ̀là. Ṣé Sunday Igboho ó jù yín lọ? Tó bá yẹ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, Sunday Igboho ó jù yín lọ nílẹ̀ Yorùbá yìí. Sunday Igboho jù yín lọ. Ṣé ààrẹ àwọn olóṣó lẹ jẹ́ àbí Ààrẹ Ọ̀nà Kakanfò? Because a fẹ́ kàn yín lábùkù tẹ́lẹ̀, à ń respect yín pé òkè o, ọ́fíìsì tẹ wà bọ̀. Ọ̀rọ̀ tẹ sọ lánàá yẹn, àlàyé tẹ bá tún túrú ẹ̀ sọ again, wòtòwòtò táwọn èèyàn máa fún yín ó máa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ọ̀lẹ ni yín, ó dẹ̀ ti ń ṣòpé lóòótọ́ ọ̀lẹ ni yín tẹ́lẹ̀. A fẹ́ bú yín, èmi personally mi ò fẹ́ sọ̀rọ̀ sí yín tẹ́lẹ̀. Èèyàn fún yàn ní 2 hours pé kán fi release àwọn tó gbé, wọ́n dẹ̀ release wọn. Ẹ̀yin achievement yẹn lásán ó ju gbogbo nǹkan tẹ́ ti achieve ní gbogbo ayé yín, ní gbogbo career yín as Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Ah, ojú gbà mí ti fún yín sà. Bó ṣe pè yín náà ló dà pé mò ń rí yín. Wọ́n ní ààrẹ àwọn olóṣó ni yín, wọ́n ní ààrẹ aríkúyẹrí ni yín, wọ́n ní ààrẹ beer parlour ni yín, ààrẹ party, ààrẹ ìkómọ, ààrẹ wedding, ààrẹ campaign wọ́n lò ní yín. Kí ló dé, Mr White? Kéèyàn máa wọ white kiri, kó máa gbé ọ̀pá gbẹ́gi léèrè kiri, ìyẹn kọ́ láàrẹ Ọ̀nà Kakanfò. Mr Gani Adam, Mr Gani Adam, ẹ̀mí ló mọ̀ pé yín ẹ ti ń kọjá yín o. Àfẹ́ sọ̀rọ̀ sí yín tẹ́lẹ̀ torí position tẹ́ wà la fi ní ká respect yín, but fídíò tẹ́ ẹ ṣe tí ẹ ń sọ pé ẹ̀yin ò kì í ṣàwọn kan tó máa lọ ní igbó tí wọ́n lọ máa fly drone.
Ààrẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is the secret part of intelligence report, kó máa ṣó ẹ̀ fún àwọn ọ̀tá.
Ìyẹn mi pé àwọn òye tó ń jáde tó ń bú Sunday Igboho yẹn, definitely ẹ̀yin lè rán wọn, torí èmi ń respect ọ́fíìsì yín tẹ́lẹ̀ pé ẹ ọ́fíìsì tẹ wà àṣọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ́fíìsì yẹn tóbi ju pé kí ẹ̀ kàn máa bú yín lọ. But pẹ̀lú statement tẹ make wípé ẹ̀yin ò ṣe àwọn kan tí wọ́n wọnú gbó tí wọ́n máa fly drone, bàbá, kílẹ̀ yín fly? Ṣebí Sunday Igboho fly drone, a dẹ̀ ti rí result. Achievement Sunday Igboho láàrin oṣù kan yìí, láàrin oṣù kan sóṣù 2 yìí, ó ti ju gbogbo achievement yín ní gbogbo career yín as Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Yorùbá ò jèrè yín rárá. Àwọn kan pè yín ní ààrẹ àríkúyẹrí, àwọn kan pè yín ní ààrẹ beer parlour, àwọn kan pè yín ní ààrẹ party, àwọn kan tiẹ̀ sọ pé ààrẹ ìkómọ, ààrẹ wedding ní yín. Ṣé tó bá pèèyàn ní onífun kinní kan kinní kan, ṣé kòkò ẹ kó pà fún ẹ̀ mọ́ ni? Torí à ń ọ́fíìsì yín là ń respect tẹ́lẹ̀, là ń fẹ́ sọ̀rọ̀. A rò pé ẹ̀yin kọ́ lẹ rán àwọn tó ń jáde yẹn ni. Ó jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ àti lódodo ẹ̀yin lẹ rán wọn kọ́ lọ́ máa bú Sunday Igboho. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Sunday Igboho ó ti wà successful lélẹ̀ iná, ó ti jù yín lọ. Tó wáyé pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, Sunday Igboho ti jù yín lọ. Ọ́fíìsì lásán lẹ́yìn dì mú. Ẹ̀yin gangan as a person, ẹ̀yin ni the worst Ààrẹ Ọ̀nà Kakanfò in the history of Yorùbá land. Ní gbogbo history ilẹ̀ Yorùbá pátápátá, ẹ̀yin ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó worst jù, tó jẹ́ pé àríṣẹ́ yín rárá rárá. Àwọn kan lè máa wọ agbádá white yín lọ beer parlour, wọ́n ní wọ́n máa pa lẹ́wọ̀n máa jẹ́ sí ewu ń bẹ̀ pẹ̀lú ọ̀pá àṣẹ ilẹ̀ Yorùbá tó gbé fún yín. Wọ́n lè máa gbé ọ̀pá àṣẹ yẹn, ṣe lè máa tarí ẹ̀ sẹ́gbẹ́ kan táwọn ọmọ ilẹ̀ bá ti wà lẹ́gbẹ̀ẹ́ yín náà fi ń pè é ní ààrẹ àwọn olóṣó. Ṣé ààrẹ àwọn olóṣó lẹ jẹ́ àbí Ààrẹ Ọ̀nà Kakanfò? Because a fẹ́ kàn yín lábùkù tẹ́lẹ̀, à ń respect yín pé òkè o, ọ́fíìsì tẹ wà bọ̀. Ọ̀rọ̀ tẹ sọ lánàá yẹn, àlàyé tẹ bá tún túrú ẹ̀ sọ again, wòtòwòtò táwọn èèyàn máa fún yín ó máa jù bẹ́ẹ̀ lọ o. Tó bá ó dà pé ẹ̀ envy Sunday Igboho ni, ẹ bá envy ẹ̀ látẹ̀ ní dọ̀là. Ṣé Sunday Igboho ó jù yín lọ? Tó bá yẹ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, Sunday Igboho ó jù yín lọ nílẹ̀ Yorùbá yìí. Sunday Igboho jù yín lọ. Ó yá, ẹ ó jù yín lọ. Ó yẹ tún dá àwọn èèyàn yín síta kan tó máa ṣe fídíò, because tó bá tiẹ̀ ń ṣe fídíò káàkiri, ṣó yẹ kí ẹ̀yin gangan fúnra ara yín kẹ́ ẹ jáde kẹ́ ẹ ṣerú fídíò yẹn? Ṣó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ ṣerú fídíò burúkú tẹ́ ṣe yẹn, ìpè ẹ̀yin yàtọ̀ sáwọn kan tó ń wọnú gbó lọ, tó ń fly drone? Èyí ni pé ìgan ẹ̀ wà civilized nìyẹn náà. Tẹ́ bá wà civilized, ṣe bẹ́ẹ̀ wà educated, tẹ́ bá wà civilized ni, ṣó yẹ kẹ́ máa sọ, kẹ́ máa bọ́ ẹnìkan pé ó ń fly drone? Ṣé drone kọ́ ni wọ́n á fi wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ni? Drone tó wò, èèyàn fúnyàn ní 2 hours pé kán fi release àwọn tó gbé, wọ́n dẹ̀ release wọn. Ẹ̀yin achievement yẹn lásán ó ju gbogbo nǹkan tẹ́ ti achieve ní gbogbo ayé yín, ní gbogbo career yín as Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Drone tó fly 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 náà fi release àwọn tó ti gbé tipẹ́tipẹ́ láìpẹ́ yìí tí ó ti pọ́sẹ̀ 2. Success Sunday Igboho ó speak for him. Success ẹ̀ ló jẹ́ káwọn sójà kan jáde níjẹta Olórí wọn tó sọ pé tọ́ bá ti rí any bandit, pé tí sójà bá rí any bandit, kán má dúró de order mọ́, kán pa àwọn agbésùnmọ̀mí yẹn. Ó ní kán pa wọ́n because ojú tí ń tì wọ́n pé iṣẹ́ tó yẹ káwọn ṣe ni Sunday Igboho ń ṣe. Ẹ̀yin dẹ̀ ló yẹ ká máa bá nípò Sunday Igboho yẹn bọ̀, torí pé wọ́n ní ọ̀lẹ ni yín. Ó dẹ̀ ti ń ṣò pé lóòótọ́ ọ̀lẹ ni yín tẹ́lẹ̀. A fẹ́ bú yín, èmi personally mi ò fẹ́ sọ̀rọ̀ sí yín tẹ́lẹ̀, bọ̀ statement yín lórí Sunday Igboho lánàá yẹn, ah, no, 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 it's uncalled for. Kò yẹ ṣebí tó bá pè yẹn lágbàlagbà, ọ̀rọ̀ ọgbọ́n ló yẹ kán bá lórí yín náà sà. Ipò tẹ́ wà yẹn, ipò ọlọ́gbọ́n ni, but ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ jáde lánàá níwájú kámẹ́rà yẹn, ah, ojú gbà mí ti fún yín sà. Bó ṣe pè yín náà ló dà pé mò ń rí yín. Wọ́n ní ààrẹ àwọn olóṣó ni yín, wọ́n ní ààrẹ àríkúyẹrí ni yín, wọ́n ní ààrẹ beer parlour ni yín, ààrẹ party, ààrẹ ìkómọ, ààrẹ wedding, ààrẹ campaign wọ́n lò ní yín. Kí ló dé, Mr White? Kéèyàn máa wọ white kiri, kó máa gbé ọ̀pá agbẹ́gilére kiri, ìyẹn kọ́ láàrẹ Ọ̀nà Kakanfò. Ẹni tí ó bá lè dúró tán fúnlẹ̀ Yorùbá bí Sunday Igboho ṣe ń ṣe, òun làárẹ̀ Ọ̀nà Kakanfò. Tí ó yá, ó yá, ó yá, nǹkan tó bá wù yẹn lọ ṣe. Ó yá, Sunday Igboho lọ original Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó yá, Sunday Igboho lọ original Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó wá pé nǹkan tó ń bí yín nínú nìyẹn, ipò yín yẹn, àwa àwọn tó wà ń gbòòrò náà máa sọ pé òkè ẹni tó merit ẹ̀ lélẹ̀. Ó yá, ẹ̀ merit ẹ̀. Kí ló dé náà? Àgbàlagbà ní ẹ̀yin ló yẹ kẹ́ máa caution àwọn tó ń jáde tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀yin òun là ń rí nídìí ìbàjẹ́, ẹ̀yin là ń rí nídìí pé kẹ́ máa jáde, kẹ́ máa bú Sunday Igboho lẹ́nu yín. Ẹni tó yẹ pé iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ló ti wà ahead of yín, he is far far ahead of him, of you rather. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ lè bá Sunday Igboho mọ́. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, àwọn èèyàn respect yín. Ipò tẹ́ ẹ wà, ó yẹ káwọn èèyàn máa wárí fún yín ni, but kò sẹ́ gbogbo youth Nàìjíríà wọ́n ti mọ̀ pé fake ní yín. Gbogbo youth Nàìjíríà náà ti mọ̀ pé nínú history ilẹ̀ Yorùbá o, tó bá ń kọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò, ọwọ́ ọ̀sàlẹ̀ ní orúkọ yín wà, ẹ̀ sí láàrin, ẹ̀ sí lókè, because ààrẹ ọ̀nà beer parlour lẹ́yìn, ààrẹ ọ̀nà ilé àwọn aṣáwó, ààrẹ ọ̀nà ilé olóṣó ní. Ó ga fún yín o. Àwọn ọmọ yín tó bá tún jáde, ẹ̀yin làwọn yóò ó ti wá clear pé ilẹ̀ ràn wọn báyìí. So any video tá a bá ti ń rí báyìí, ẹ̀yin làwọn yóò máa direct ọ̀rọ̀ sí. Ẹ̀ ní level,